Ayọ̀ Báńkalẹ̀ Ewébíyì lórúkọ tèmi jẹ́. Mí sínú, mí síta, kí ló fi mú imú ọ̀rẹ́ wa fi imú fínlẹ̀. Tí mo bá ní kó fi imú fínlẹ̀, nítorí pé imú tó ń wò yìí, ó gbóòórùn ọbẹ̀. Imú tó ń wò yìí, ó gbóòórùn tùràrí, ó gbóòórùn lọ́fíńdà, ó gbóòórùn ara, ṣùgbọ́n kò gbóòórùn àṣebi. Ọ̀rẹ́ tó ti bá rìn tipẹ́tipẹ́ ló bá dé lẹ́nu ọjọ́ mẹ́ta lẹ́ bá jọ rìn káàkiri. Kó o fi imú fínlẹ̀, kó o béèrè ibi tó ti ń bọ̀, kó o tún mọ irú èèyàn tó tún jẹ́ ní ìsìn. Ọlọ́run ní jẹ́ kí n rógun àkóbá o, ẹ̀yin náà ò ní rógun àdábá. Àtàwa àtàwọn ọmọ wa, ẹ jẹ́ á fi imú fínlẹ̀. Gbogbo ẹ̀yà ara pátápátá Ọlọ́run fi pòwe ni. Imú níkà kò gbóòórùn àṣebi. Ayọ̀ Báńkalẹ̀ Ewébíyì lórúkọ mi.